Bàbá kábíyèsí, ní tèmi ń tèmi, tọ́ba bá ṣe déédéé, tọ́ba mo ṣe o. Tọ́ba ò bá ṣe déédéé, wọn ò ní í ṣe tọ́ba. Ọ̀tẹ̀ rèé o, torí tí ọba sọ́tẹ̀ ń bẹ̀, baálẹ̀ wọ́n sọ́dọ̀ba, kò tí ì sínú aburú, ṣùgbọ́n wọ́n sọ olóyè ọba, wọ́n sọ dọba. Òun ló dàbí ẹni pé orí bákan létí tèmi o, ṣùgbọ́n gbàtẹ́ ti wá ní bó ṣe yẹ kó rí nu. Ìwà tẹ́já odò ní ó gbé, ẹni tí ó fi òkè odò ní ó wà. Ẹjẹ́ àjọ máa wò ó, ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi ń wò yìí, ó dàbí kọ́lé oṣó ni o. Ìyẹn rò pé yóò dùn part 4. Ọ̀yọ́ èyí ò lè tú o, Ọ̀yọ́ Àtìbà ò lè bàjẹ́, àfi gbogbo ẹni tí bá ń ro bí rò wọ́n kí wọ́n mọ̀ bàjẹ́ tọmọtọmọ. Mo ká lára o, mo ká jèrò, mo kí ọwọ́ àràǹgún àga. Ṣe rí eégún tó bá ti jáde lọ́sàn-án tó tún wá jó láàrin ìjà, ó ti kọjá ewu o. Wọ́n jọba lọ́yọ̀ọ́, bàbá wa alágọ̀ ọ̀jọ́ jọba, Ọ̀yọ́ méjì ọ̀dàdé, àwọn baálẹ̀ kan ọ̀dàdé, rò pé ń bẹ́ nù yàn mọ́ wo á ti jọ rí i pé ó ti rí bẹ́ẹ̀. Ṣẹ́wáyé ló kọ́ mi àtìdílé mi, èmi náà wá ń kí yín congratulation. Ṣùgbọ́n lọ́dọ̀ mi ń bì, afọmọfọ́kọ lèmi mọ̀ o, ibẹ̀ ọgbà ibẹ̀ ò ní gbà, ó kù sọ́wọ́ ìyàwó o. Ṣé ẹ rọ́gbọ́n tá ìkọ́lé kò tọ́gbọ́n tá ìgbénu ẹ̀. Ilé dùn kọ́, ṣùgbọ́n gbọ́n tá a fi gbénu ẹ̀ ńkọ́. Èèyàn lọ kọ́lé lọ́sẹ̀ kan, ó lè kọ́ lóṣù kan, tí ilé ọ̀hún ọ̀bá wó, tíyẹn bá lè fọgbọ́n gbénu ẹ̀, àrọ́mọdọ́mọ ó jogún rẹ̀. Kéèyàn wọn máa jẹ́ tiwọn bàbá mi tíyẹn dáadé. Lóòótọ́ lórí ọmọ tuntun gbà kó o, ṣùgbọ́n tí ó tẹ̀yìn ẹ̀yọ́ lèmi ọmọ o. Ẹ̀yin Yorùbá àtẹ̀yin bàbá mi ọba, ṣe rí àrùn lẹ́nu Yorùbá o, bó bá gbóná janjanjan lálẹ́, yóò tutù kó tó dàárọ̀. Ṣe wá rówe Yorùbá tí ń pa fún yín? Òwe Yorùbá ń lọ sọ pé ó ní ìwọ̀ àtẹja odò ni ó gbé, ṣùgbọ́n ẹni tí ó fi òkè odò ni ó wà. Ẹni tí ó fi wọ̀ ti jù wọ́ odò. Ìwọ̀ àtẹja àwọn ló kù bí wọn ó ṣèjọ máa gbénú odò. Kò níra, kò mú wàhálà dání, ṣùgbọ́n kí gbogbo wọn kàn máa rántí pé abánidá kan ò ní bá ní rán o, abániran kan ò ní bá ní tán. Àkọ́kọ́ náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbèrò pé Ọ̀yọ́ ó dìtàn, Ọ̀yọ́ ó tù ú, bóyọ̀ bá tú, kí n lè fẹ́ gbà ń bẹ̀. Ọ̀yọ́ yìí ò lè tú, Ọ̀yọ́ èyí ò lè dìtàn mọ́, torófin lọ́gbọ̀yọ̀ dúró. Elédùmarè ló ní ilẹ̀ àtẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ó sì fàá fàwọn kọ̀ọ̀kan, ó fi wọ́n ṣàlákòóso lórí ilẹ̀. Ibi tó yẹ kẹ́ ẹ lọ rèé jà sí gan-an, kẹ́ ẹ mọ̀ pé kó tú kí Yorùbá ó gbabẹ̀ padà, ẹ jà bẹ́ẹ̀, Ọ̀yọ́ lẹ̀ wá ń jà. Àwòdì ń wò gbé ràkọ̀ràkọ̀, ṣé ẹ gbọ́ pé ra àwòdì òkè kan gbégbé rí ni? Ọ̀yọ́ èyí ò lè tú o, Ọ̀yọ́ Àtìbà ò lè bàjẹ́, àfi gbogbo ẹni tí bá ń ro bí rò wọ́n kí wọ́n mọ̀ bàjẹ́ tọmọtọmọ. Gbogbo ẹni tí bá ń ro bí rò lẹ̀ Yorùbá kí wọ́n mọ̀ bàjẹ́ tọmọtọmọ. Ní tèmi ń tèmi, tọ́ba bá ṣe déédéé, tọ́ba mo ṣe o. Tọ́ba ò bá ṣe déédéé, wọn ò ní í ṣe tọ́ba. Báráàlú ṣe déédéé tí wọ́n mú ṣe, tí wọn ò bá ṣe déédéé, èmi ò ní í ṣe tiwọn o. Ṣé wàá rọ̀rọ̀ àwọn ọba wa? Àwọn kan ti ń bú wa, wọ́n ka ọba aláìmọye ìgbà lábẹ́ ìlú kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni bó ṣe wà ń líkì náà lọ́wọ́ àǹgbàǹjà. Aláwẹ̀ ń bẹ, Ọ̀yọ́ náà ni. Alákínmọ̀rin ń bẹ, Ọ̀yọ́ náà ni. Kódà Onífìdítì ń bẹ, Ọ̀yọ́ wa yìí náà ni. Oníjóbélé ń bẹ ń bẹ, tó ṣe pé wọ́n yípo Ọ̀yọ́ ni, wọ́n dẹ̀ dádé. Kódà èyí táláàfin ikú bàbá yìí fọwọ́ ara wọn dé ládé ń bẹ ń bẹ. Bẹ́ẹ̀ ni kọ́lọ́njẹ́mi gbogbo wọn ogun kí wọ́n sọ́lẹ̀ pẹ́. Ẹnìkan ò pé nìkan ọmọ ìjọba, ṣùgbọ́n ẹjẹ́ àtò bí ènì bí ènì kó lè bá a ta sọ ọ̀hún. Ọ̀tẹ̀ rèé o, torí tí ọba sọ́tẹ̀ ń bẹ̀, baálẹ̀ wọ́n sọ́dọ̀ba, kò tí ì sínú aburú, ṣùgbọ́n wọ́n sọ olóyè ọba, wọ́n sọ́dọ̀ba. Òun ló dàbí ẹni pé orí bákan létí tèmi o, ṣùgbọ́n gbàtẹ́ ti wá ní bó ṣe yẹ kó rí nu. Ìwà tẹ́já odò ni ó gbé, ẹni tí ó fi òkè odò ni ó wà. Ẹjẹ́ àjọ máa wò ó, ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi ń wò yìí, ó dàbí kọ́lé oṣó ni o.
Ìyẹn rò pé yóò dùn part 4 o, kò lè dùn part 5 gan, kò lè dùn part 6. Kọ́lé Oṣó wọ part 30. Fíìmù Kọ́lé Oṣó ni. Ẹ jẹ́ àjọ máa wò bọ̀. Àmọ́ o, tó bá kọ wájú sí yín, ẹ ta o. Tó bá kọ̀yìn sí yín, ẹ jà lọ́fà. Tó bá kẹ̀yìn nìkan, ẹ tẹ́rù ara yín pa. Bàbá kábíyèsí, ikú bàbá yèyé, Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé, Ẹlẹ́wù Ẹ̀tù wà, aláyélúwà, Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, ọmọ kùtì pakújẹ, ọmọ àrùn tí gbárùn dè, kìnìún òkè Àkẹsán tí dẹ́rù bọ́mọ ojo, ọmọ àjẹ́ tí rajà tí béèrè ni. Wọ́n lágbà máa gbà ní àgbà ikọ̀ bágbà bá kọ̀ kọ̀kọ̀ títí, wọ́n á fi nǹkan kọ̀lọ̀kọ̀lọ̀ kágbà lẹ́sẹ̀. Bàbá, ọkà anú òrùlé o, ó dàtìrì kọ, torí pé gbogbo ẹni tó bá sọ̀kò sórí òrùlé, ọ̀fẹ́ tẹnu onílé gbọ́ ni o. Ṣùgbọ́n ìgbọ́ búburú lẹ́nu abọ́ rẹ̀. Ẹ fọgbọ́n ṣe é, ẹ fagọ̀kún ọgbọ́n yín kẹ́ ẹ lè kó lùjá. Ẹ wò ó, ọgbọ́n la fi tẹ̀lú o, ìwà la fi gbé bẹ̀. Sọ̀rọ̀ mi ti yé yín. Ẹyọ ẹnìkan ní tẹ̀lú, ọ̀pọ̀ èèyàn ni wọ́n jọ ṣèlú. Mo ní ẹ gbìyànjú nínú 100, ẹlẹ́gbẹ̀rún 3 ọ̀rẹ́, torí tírinwó bá ń bu yín, ẹlẹ́gbẹ̀ta ọ̀rẹ́, tírinwó bá ń bu yín, ẹ jẹ́ kẹ́gbẹ̀ta ọmọ yìnyín. Ẹ àkùkù lè táyé lọ́rùn, ṣùgbọ́n àṣẹ díẹ̀ náà ni. Ẹ gbìyànjú, ẹ ṣàtúnṣe gbogbo bí ọba yẹ. Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ń bẹ lẹ́yìn yín, Àtìbá ń bẹ lẹ́yìn yín o, Àgìjù ń bẹ lẹ́yìn yín, Kórí ọba ń bẹ lẹ́yìn yín, Ládìgbòlù ń bẹ lẹ́yìn yín, Adéyẹmí àkọ́kọ́, kejì, kẹta, wọ́n ń bẹ lẹ́yìn yín, Elédùmarè ń bẹ lẹ́yìn yín o. Ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ rẹ̀yìn òdì, ẹ ní kú fọ̀tàyọ̀. Gbogbo ìmọ̀ràn ọ̀tá lórí yín yóò mọ̀ ṣẹlẹ̀ wọn lórí ni. Àtàwọn tí wọ́n ń fún yín lóṣù kẹfà, àtàwọn tí wọ́n ń fún yín lọ́dún kan, àtàwọn tí wọ́n ń fún yín lọ́dún 2, àtàwọn tí wọ́n ń fún yín lọ́dún 3, àpáàdì ní ṣáájú òfò náà. Bẹ́ẹ̀ ni gbogbo wọn pátá, ẹ rẹ̀yìn wọn. Ṣùgbọ́n o, ẹ̀rí pẹ́ ní ẹ̀mí tó mọ́, ẹ̀mí tó dáa, ẹ̀mí tó yè kooro sílùú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé mo sọ fún yín, mo tó wáyé pé gbogbo ń tẹ̀ ń ṣe, tó bá ṣe pé ìfẹ́ Ọ̀yọ́ lẹ́ni, ìfẹ́ ilẹ̀ Yorùbá lẹ́ni, ẹ mọ̀ rẹ́ yín ọ̀tá ni. Àmọ́ tó bá ṣe pé kì í ṣe ìfẹ́ Ọ̀yọ́ o, tó ṣe pé ìfẹ́ tara yín ni, ọ̀ọ̀, I can shout, mi ò lè pariwo.